ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله رب العالمين الذي أعزنا بالإسلام وجعلنا به خير أمة أخرجت للناس، والصلاة والسلام على خير خلقه نبينا محمد وعلى آله وصحبه ومن سار على نهجه وتمسك بسنته إلى يوم البعث والنشور. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àgbáńláyé tó ṣe wípé òun náà ni ó dá gbogbo àgbáyé yìí, tó wá ní kí gbogbo ohun tí ń bẹ níbẹ̀ kó máa jẹ́ àǹfààní fún àwọn ọmọ èdè ènìyàn. Ọba náà la kí, ọba náà la fún lọ́pẹ́. Ọlọ́run yìí náà ni ó gbé àpọ́nlé, iyì, àgbéga fún gbogbo mùsùlùmí. Kí ló fi gbé àgbéga yìí? Kí ló fi ṣàgbéga yìí fún wa tó fi fún wa níyì yìí? A rí i pé Ìsìláàmù náà ni ohun tí ó jẹ́ aṣọ yìí tọ́lọ́run dàbò wá lára. Àbẹ̀ Ọlọ́run ọba kó má ya aṣọ yìí kó lára ẹnì kọ̀ọ̀kan wa, kó má dójú ti ẹnì kọ̀ọ̀kan wa, kó má yẹ̀yẹ́ wa, kó má gba Ìsìláàmù lọ́wọ́ wa níjẹ́ bẹ́ẹ̀. Ìsìláàmù yìí náà ni Ọlọ́run ọba ó fi ṣe èmi àti yín ní àlìhùmà tó dáa, ìjọ tó dáa tó ṣe pé Ọlọ́run ọba fi ránṣẹ́ sí àwọn èèyàn wípé ká máa lọ pè wọ́n lọ síbi dáadáa, kán sì máa kọ̀ fún wọn wípé kán fi ìwà àbàjẹ́ lẹ̀, kán máa kọ̀ fún wọn wípé kán gbìyànjú kán gbé ohun tí ń jẹ́ ìwà àbàjẹ́ kán gbé kalẹ̀, kán má ṣe é mà. Ìkẹ́ Ọlọ́run ọba yìí pẹ̀lú àánú rẹ̀, orí àjẹǹjẹtán rẹ̀, kó máa lọ bá èyí tó fi dáa jù nínú gbogbo èèyàn, aṣíwájú wa, ọ̀gá wa, anabiyu Muhammad sallallahu alayhi wa sallam, àti òun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti àwọn tó ṣe pé nítọ̀sán nítòru ìlànà anabiya Muhammad sallallahu alayhi wa sallam ló jọ wọ́n lójú, òun náà ni wọ́n sì ń tẹ̀lé, eré ẹ̀ ni wọ́n rìn lé. Abẹ́ Ọlọ́run ọba àtẹ̀mí àti ẹnìkọ̀ọ̀kan wa náà tí a ń gbọ́ra wa, Láti lé tá sì ń wora wa. Ọlọ́wọ́ ọba bá ṣe ìkàwá mọ́ àwọn olóríire tí ó bá nábì náà wọlé ọlá, tí ó bá nábì náà wọlé ọlá. Jama, akí ọkùnrin wa, akí obìnrin wa, akí onílé, akí àlejò, ẹni tí ń bẹ lórí ìrìn àjò ní tá ń bẹ lájò. Ọlọ́run má ṣe jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan kó èrè oko délé. Bá ṣe tọrọ fún gbogbo àpapọ̀ ẹnì kọ̀ọ̀kan wa nínú àwa tó ṣe pé à ń gbọ́ra wa, à ń wọra wa, àdáyanrí àdúrà fáwọn tó ṣe pé ó tọ́ sí ń gbé ká máa ṣàdúrà fún gbogbo ìgbà. Olórí wọn náà ni àwọn tó ṣe pé wọ́n kọ́ ẹnì kọ̀ọ̀kan wa tí Ọlọ́run fi ní ká máa rí ohun tí à ń rí wí, tá fi ń rí wí. Àbí Ọlọ́run ọba Allah kó má ṣe bá wa ṣe dáadáa fẹ́ni tó kù láyé nínú wọn. Ìkẹ́ ilé ayé, àánú ilé ayé, àgbéga nínú gbogbo nǹkan, kọ́lọ́n kó má ṣe bá wa ṣe fún wọn. Ẹ̀rí nínú wọn náà àwọn kan ti lọ, kọ́lọ́n bá wa kẹ́ wọn. Aṣàdúrà fáwọn dókítà wa ládàáyanrí tó ṣe pé àwọn náà ní lọ́sàn-án, àwọn náà ní lóru, wọ́n ń ṣe wàhálà. Báwo ni ẹ̀sìn Ọlọ́run ọba yóò ṣe kálẹ̀, yóò ṣe ká oko? Abẹ́ Ọlọ́run ọba fún wọn o, kọ́lọ́n kó má ṣe jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ san èyí tá ń ṣe yìí, kán bá pàdé nídójọ́ tó ṣe pé owó ò wúlò, ọmọ ò wúlò, nǹkan ọ̀yọ̀kan tí ó máa wúlò náà ní ẹ̀sìn. Kọ́lọ́n ọba àlekè ọlá kó má ṣe jẹ́ èmi àti yín ká bẹ́sàn rẹ̀ pàdé. Bá ṣe ṣàdúrà fún wọn, a ṣàdúrà fún àwọn tó ṣe pé àwọn náà ni wọ́n ń tọwọ́ bú àpò, ni wọ́n ń na wípé tẹ́yìn àfa àtẹ bá ń ná ìmọ̀, owó làwa fẹ́ máa ná. Ọlọ́run ò ní jẹ́ kí ìná kó tán owó yín o. Gbogbo yín lápapọ̀ yín, Ọlọ́run ọba mọ̀ yín, ó mọ orúkọ yín, ó mọ iye tẹ́ jẹ́. Ọlọ́run má ṣe bá wa san yín lẹ́san rẹ̀. Bẹ́ẹ̀ náà kan náà, aṣàdúrà fáwọn tẹkinísíẹ̀n lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run ọba àlekè ọlá kó má ṣe bá wa dúró tì yín o, kó má fi yín lẹ̀. Ìjókòó wa níbí lọ́sàn yìí àbí ní àkókò yìí, ohun tí yóò máa jẹ́ ohun tí a máa bára wa sọ, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ẹran tó jẹ́ ẹran pípa tí a máa ń jẹ. Àwọn ẹran tá à ń jẹ, a rí i pé àwọn ẹran yìí, Islam ó ṣètò nípa rẹ̀ fún wa, nítorí pé Islam tá a rí yìí, ẹ̀sìn kan ni tó ṣe pé kò sí nǹkan náà nínú ọ̀rọ̀ ìgbésí ayé wa tí Islam ò mẹ́nubà. Bàbá jẹ ní Islam mẹ́nubà, bàbá mu Islam mẹ́nubà, bàbá wọṣọ Islam sọ fún wa nípa rẹ̀. Ẹ̀rí bàbá mu mi, Islam sọ fún wa bá ṣe mu mi, kí láà mu, kí láà ní mu. Eléyìí náà ló padà fà á tó jẹ́ pé nínú àwọn tó ṣe pé a máa ń jẹ, àwọn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ò ní wàhálà kankan. Eléyìí ni gbogbo ohun tó ṣe pé kò bá ti ṣe ohun tó jẹ́ pé kí ni o, ó jẹ́ nǹkan abẹ̀mí ta gbọ́dọ̀ pa, tó ṣe pé a gbọ́dọ̀ pa kó tó di pé kí ni o, a jẹ, kó tó di pé yóò di sísè, kó tó wá di ohun tá a jẹ sínú jàmá. Àwọn ohun tí ó jẹ́ àwọn tó ṣe pé a máa ń pa, a máa ń dá dùbúlẹ̀, a máa ń kí ọ̀bẹ bọ̀ Ọlọ́run, tó ṣe pé a gbọ́dọ̀ pa kó tó di pé a jẹ yìí, àwọn náà ní àwọn ẹranko tó jẹ́ pé Ọlọ́run ọba mi, ọba àlékè ọlá, ó yọ̀ọ̀dá jíjẹ rẹ̀ fún wa nípìnlẹ̀. Jẹ́ pé ohun tá a fẹ́ sọ lónìí, ó jẹ mọ́ àwọn ẹranko tí Ọlọ́run ọba mi àlékè ọlá tó yọ̀ọ̀dá rẹ̀ fún wa ń pé kí ni o, ẹ lè jẹ. Ẹ̀rí, a lè jẹ. Ìsìláàmù wa yọ̀ọ̀dá, ó tó wá sọ fún wa pé bẹ́ẹ̀ ṣe lè jẹ́ ni àwọn eléyìí o, ẹ nídìí kẹpa wọn ná, kẹdúnbù wọn ná, kó tó dín pé ẹ ṣe kí ni, kó tó dín pé ẹ jẹ. Àwọn eléyìí náà ni àwọn nǹkan tí ń ṣẹ̀mí nínú odò, nínú ẹja àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ṣe pé inú odò làwọn ti ń ṣẹ̀mí. Àwọn eléyìí Wọn ò nídìí gbé ká ṣe kíni o, wọn ò nídìí, wọn ò wọnú ta fẹ́ sọ lónìí, nítorí pé àyè ṣe kíni o, àyè pa ẹja ká sọ pé ẹ gbàtà gbé ẹja wálé níṣẹ́, àwa fẹ́ wá ṣe kíni o, akọ̀ bẹ́ẹ̀ bọ́ ọlọ́run, a ṣe kíni o, adẹ̀jẹ̀ kó lára ẹ̀ náà kó tó di pé àjẹ. Rárá o, sí ẹja sínú ọbẹ̀ kó máa jẹ́ ọmọ ìyá mi. Jẹ́ pé ohun tá fẹ́ sọ nípa rẹ̀ lónìí, òun náà ni àwọn ẹranko tó jẹ́ pé ọba mi àlékè ọlá tó yọ̀ọ̀dá fún wa wípé ká máa jẹ, tó ṣe wípé wọ́n ń ṣẹ̀mí lérí ilẹ̀, gẹ́gẹ́ bí ẹran, gẹ́gẹ́ bí ràkúnmí, gẹ́gẹ́ bí màálù, gẹ́gẹ́ bí adìẹ, gẹ́gẹ́ bí pẹ́pẹ́yẹ, gẹ́gẹ́ bí tòlótòló. A rí pé gbogbo àwọn ẹranko yìí àtàwọn míì náà tó jọ wọ́n, a rí pé a lè jẹ wọ́n àyàfi ń gbé ká ṣe kíni o, ká dá wọn dùbúlẹ̀, ká pa wọ́n. Ó dáa, tá a bá ń sọ wípé ká pa ẹran, tí sẹ̀ríà bá ń sọ fún wa pé ká pa ẹran, kí la gbà lérò pẹ̀lú pé ẹ pa? Ó yẹ ń gbé ká mọ eléyìí kó tó wá di pé a máa sọ nípa ìdájọ́ kọ̀ọ̀kan tí ń bẹ fún kíni o, tí ń bẹ fún ká máa ṣe kíni o, ká máa pa ẹran. Ìgbà wo ni tá bá pa ẹran, ìgbà wo ni òótọ́ ń gbé ká jẹ? Ó dáa, ti pa á lóòótọ́, ó sì kú lóòótọ́, àmọ́ ìgbà míì tó ń bẹ tó ṣe gbé kíni o, ṣẹ̀ríà ó sọ fún wa pé ẹ gbọ́dọ̀ jẹ o, nítorí pé ó ti di haram. Ìgbà míì ń bẹ tó ṣe pé tí ẹ bá ti da dùbúlẹ̀, tẹ bá ti pa á bẹ́ẹ̀, ṣẹ̀ríà sọ fún yín pé halalan tayyiba, ohun tó tọ́ ni, tó má ni, tó jẹ́ pé ẹ lè jẹ, tí ìsìlámù yọ̀ọ̀dá fún yín, tọ́ba mi àlékè ọlá tó yọ̀ọ̀dá fún yín wípé kí ni o, ẹ máa jẹ, kò sí wàhálà, ẹ ní lẹ́sẹ̀ lérí pé ẹ jẹun. Jama, a rí i pé wọ́n ní adhabaih, àwọn tí a máa ń pa, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní ọyọ̀ kan rẹ̀, òun náà ní adhabiha, òun náà ní ẹranko tó ṣe pé adádùbúlẹ̀ tápà ayọ̀ látara kí ni? Dhabaha. Ayọ̀ látara kí ni? Dhabaha. Wọ́n ní ìtumọ̀ dhabaha nínú èdè Lárúbáwá, òun náà ní qat'ul hulkum, òun náà ní pé ká ṣe kí ni o, ká gé ọ̀nà tí kí ni o, ọ̀nà tí ẹ̀mí ń gbà kọjá níbi ọrùn ẹran, ká ṣe kí ni o, ká gé. Ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn nínú kí ni o, nínú èdè Lárúbáwá. Jẹ́ pé tí Lárúbáwá bá ní kí ni o, dhabahtu ghanaman, tí ì bá ṣe mùsùlùmí, òun tó gbà lérò náà ní pé kí ni o, òun da dùbúlẹ̀, òun kí ọ̀bẹ bọ́ ọlọ́run. Èyí tó ṣe pàtàkì lọ́dọ̀ tiẹ̀ náà ní pé kó ṣe kí ni o, ọ̀nà tí ẹ̀mí ń gbà kọjá gba bí ọrùn nínú kí ni o, nínú lára ẹran, lára màálù, lára ẹranko, jẹ́ pé òun ṣe kí ni o, òun gé kó ẹran ni yóò wá gbé bẹ́ẹ̀, yóò wá tara bẹ́ẹ̀, yóò fi ṣe kí ni o, yóò fi kú. Àmọ́ tá bá ní ká padà sínú ṣẹ̀ríà, á rí i pé àwọn àfáà wọ́n ní ìyapa ẹnu lérí ohun tí a mọ̀ sí kí ni o, adhabiha, àbí nípa ohun tí a mọ̀ sí adhab, ká ṣe kí ni o, ká pa nǹkan, ká dúbù nǹkan, ká ṣe kí ni o, ká kí ọ̀bẹ bọ nǹkan lọ́rùn. Àwọn gbólóhùn tí àwọn àfáà ń lò nípa pé a pa nǹkan, adẹ̀jẹ̀ kó lára rẹ̀, agbẹdùbúlẹ̀, apá, ó di jíjẹ, gbólóhùn bíi mẹ́ta ni wọ́n máa ń lò fún kí ni o, fún pé apá lọ́dọ̀ àwọn àfọ oníṣẹ̀ríà. Àkọ́kọ́, wọ́n máa ń lo gbólóhùn adhabh. Ẹ̀rí adhabhu yìí, ẹ̀rí àwọn míì ní òun náà ní anahar. Àmọ́ tí a bá padà lọ wọnú tíra dáadáa, a padà rí pé adhabhu wà lọ́tọ̀, anahru wà lọ́tọ̀, al-aqru gan alára kí ni òun náà sì tún wà lọ́tọ̀ jàmáà. Ẹ̀rí wọ́n ní adhabhu, òun náà ní pé kí ni o, òun náà ní pé ká dá ẹran dùbúlẹ̀, kí a sì gé kí ni, ká gé nǹkan mẹ́ta níbi ọrùn rẹ̀, àbí ká pè ní nǹkan mẹ́rin. Àkọ́kọ́, òun náà ní pé ká gé kí ni o, ká gé elmari, ká gé ohun tí ń bẹ ní ọrùn rẹ̀ níbi kí ni tó jẹ́ pé oúnjẹ ń gbanú rẹ̀ kọjá, ọ̀nà tí oúnjẹ ń gbanú rẹ̀ kọjá, tó bá fi oúnjẹ sẹ́nu tí fi ń lọ́nú rẹ̀ ni, kakọ́ gélé ni. Èkejì nínú ta gbọ́dọ̀ gé nígbà tá a bá ń pa ẹran, òun náà ní pé a gbọ́dọ̀ gé elhulkom, a gbọ́dọ̀ gé ohun tí ń jẹ́ kíni o, ohun tí ń jẹ́ okùn ẹ̀mí tó ṣe kíni o, tó so erí pọ̀ mọ́ ara tó kù, tó ṣe kíni o, tó gbanú ọ̀run kọjá, a gbọ́dọ̀ gé òun náà. Ẹ̀kẹta, òun náà ní àwọn okùn méjì kan tó ṣe pé wọ́n máa ń wà níbi ọrùn kíni o, wọ́n máa ń wà níbi ọrùn ẹran báyìí, tó yẹ pé òun náà gan lára ó mú erí dání má kíni o, má ara tó kù.
Tí a mọ̀ sí kíni o, alwadajan. Wọ́n ní àwọn nǹkan mẹ́ta yìí, ọ̀ranyàn ni pé ká gbìyànjú ká gé. Lóòótọ́ apá kan nínú àwọn àfa wọ́n ní nínú mẹ́rẹ̀ẹ̀rin àbí nínú mẹ́tẹ̀ẹ̀ta tí a bá gbìyànjú taari méjì gé nínú rẹ̀, Alhamdulillah. Àmọ́ èyí tó wọlé jù ní pé ká ṣe kíni o, ká gbìyànjú ká gé gbogbo ẹ̀. Jama, lọ́kùnrin wa lóbìnrin wa, a rí wípé tí a bá mọ ohun tí ń jẹ́ ká ṣe kíni o, tá a ti mọ ohun tí ń jẹ́ azab. Wọ́n ní anahru, ẹ̀rí òun tiẹ̀, òun náà ní pé ká mú ọ̀bẹ ká fi gún kíni, ká fi gún ẹran, ká fi ṣe kíni o, wọ́n ní agún kíni o, agún màálù àbí agún ràkúnmí, nítorí pé kíni o, ràkúnmí yìí ṣe ohun tó jẹ́ pé a máa ń gbé, a máa ń dá dùbúlẹ̀ tá a fi máa ń ṣe kíni o, tá a fi máa ń pa. Ẹ̀rí òun náà gan lára eléyìí nísì kò nídìí pé ká ṣe kíni o, ká gé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá sọ yìí. Àmọ́ òun tiẹ̀, ohun tí a fẹ́ látara tiẹ̀ ní pé ká ṣe kíni o, ká gbìyànjú ká gé kíni o, kòtò kan ń bẹ níbi ọ̀nà fún báyìí, ká ṣe kíni o, ká kí ọ̀bẹ bọbẹ̀ kí ẹ̀jẹ̀ sì jáde. Tí ẹ̀jẹ̀ ní bá jáde títí débi tí ó jáde dé, á rí pé kíni o, ràkúnmí ni yóò ṣe kíni o, yóò dùbúlẹ̀ fúnra ara rẹ̀, yóò sì ṣe kíni, yóò sì di ohun tó kú. Jàmáà, àwọn àfa wọn sọ fún wa pé ohun tí ń jẹ́ adhab, ẹ̀rí àbí azaka shar'an, òun náà ni ká pa ẹran tó ṣe pé a ní ìkápá lérí rẹ̀, tó jẹ́ pé jíjẹ rẹ̀ ó tọ́ nínú àwọn ẹranko tí ń ṣe kíni o, tí ń ṣẹ̀mí lérí ilẹ̀. Ẹ̀rí níbi pé kíni o, níbi pé agé kíni o, agé àwọn iṣan tí ń bẹ ní kíni o, tí ń bẹ lọ́rùn rẹ̀. Jama, nígbà tá a ti mọ ìtumọ̀ pé ká ṣe kíni o, ká pẹran, jẹ́ pé a bá fẹ́ pẹran, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ gé níbi ọrùn ẹran tí kó tó di pé ẹran ni yóò jẹ́ kíni, yóò jẹ́ ẹran tó jẹ́ pé a jẹ. Tá a bá ti gé báyìí, ọmọ ìyá mi, káfílẹ̀, kì í ṣe oúnjẹ jíjẹ ọmọ ìdá ènìyàn, àbí kì í ṣe oúnjẹ jíjẹ ẹni tó jẹ́ mùsùlùmí nínú ọmọ ìdá ènìyàn. Tá bá sunkún bẹ́ẹ̀, àwọn àfààní kó tá a fi mọ ìdájọ́ tó so kíni, tó so ẹran tápá jíjẹ rẹ̀, ẹ̀rí ìdájọ́ tó so mọ́, a gbọ́dọ̀ gbìyànjú ká lọ kọ́ lọ wádìí pé ǹjẹ́ àwọn ẹran yìí tó jẹ́ pé a fẹ́ jẹ, tó jẹ́ pé wọ́n dá dùbúlẹ̀ tí wọ́n pa tá fẹ́ jẹ yìí, kí ni ìpìlẹ̀ nínú rẹ̀? Ṣé ó tọ́ ni nípìlẹ̀ àbí kò tọ́? Nítorí pé eré ìpìlẹ̀ la fẹ́ mọ gbogbo nǹkan mọ́. Lápèjúwe nísìn, tá bá bi wá pé àwọn nǹkan tá ń lò, àwọn abọ́ tá ń lò, kí ni ìdájọ́ rẹ̀ nípìlẹ̀? A ní kí ni o, ohun tó tọ́ ni. Àmọ́ ohun tí ń jẹ́ ẹran, tó bá ti jẹ́ ẹran tá ń dá dùbúlẹ̀, kò bá jẹ́ màlúù, kò bá jẹ́ ẹran tó jẹ́ pé kí ni a máa ń pa, kò bá jẹ́ kí ni o, kò bá jẹ́ ràkúnmí, kò bá jẹ́ adìẹ, kò bá tó jẹ́ ìran míì nínú ìran àwọn tó jẹ́ pé ìyẹn ń pa, a gbọ́dọ̀ lọ́mọ pé ìpìlẹ̀ nínú rẹ̀ náà ni kí ni o, kò tọ́. Ìpìlẹ̀ náà ni pé kí ni o, atahrim, òun náà ni pé èèwọ̀ ni wípé ká ṣe kí ni o, ká jẹ ẹran kan títí ká fi mọ̀ pé kí ni o, kó fi dá wa lójú pé ẹran yìí o, wọ́n du ní dúdú tí ṣẹ̀ríà sọ pé ká du. Ẹ̀rí wọ́n du ẹran yìí ní dúdú tí ṣẹ̀ríà ṣe kí ni o, tí ṣẹ̀ríà sọ fún pé fún wa pé ká ṣe kí ni o, ká du. Jẹ́ pé tá a bá ti mọ bá ṣe du, èyí tó dáa fún mùsùlùmí ni pé ká ṣe kí ni o, ká gbé kalẹ̀, ká má jẹ. Ẹ̀rí afáwa alimami Saadi, tí àwọn ẹlòmíì tó sọ pé as-Sa'di, ẹ̀rí asheikh Abdulrahman as-Sa'di rahmatulahi alayhi, wọ́n sọ fún wa pé wal aslu fil abda'i wal luhumi, ẹ̀rí wan nafsi wal amwali lil ma'sumi tahrimuha hatta yaji'ul hil. Afa sọ fún wa pé ìpìlẹ̀ náà ní pé kí ni o, abẹ́ obìnrin haramu ní fọkùnrin, ìpìlẹ̀ rẹ̀ nìyẹn. Jẹ́ pé abẹ́ obìnrin kò lè di ẹ̀tọ́ fọkùnrin àyàfi ń pé kó ṣe kí ni o, kó sọ ọ́ di ẹ̀tọ́, nítorí pé ìpìlẹ̀ rẹ̀ ní kí ni, ìpìlẹ̀ rẹ̀ náà ní pé kí ni o, èèwọ̀ ni. Èkejì òun náà ní kí ni, wàlúhùm, àwọn tí ń jẹ ẹran tá ń jẹ, òun náà ní kí ni, ìpìlẹ̀ rẹ̀ náà ní kí ni, ìpìlẹ̀ rẹ̀ náà ní pé èèwọ̀ ni o, a gbọ́dọ̀ jẹ títí a fi ṣe kí ni o, títí a fi mọ ikú tó pa á. Jẹ́ pé kì í kàn ṣe pé mo kàn rí ẹran, mo kàn tí ń ya jẹ, àmọ́ fẹ́ràn ẹran gan ló wá rí ẹran ló ń jẹ́, ọmọ ìyá mi má jẹjẹkújẹ. Ẹ̀rí àfáà tó sọ fún pé wà nafsi wal amwali lil ma'sumi, Ó ní ohun tí ń jẹ́ kí ni o, ohun tí ń jẹ́ ẹ̀mí, èèwọ̀ ni, a gbọ́dọ̀ fi ọwọ́ bàjẹ́ kàn títí a fi rí ẹ̀rí tó fi wá láyà balẹ̀ ń gbé ká ṣe kí ni o, ká pa ẹ̀mí, ká gbẹ̀mí ni. Bẹ́ẹ̀ náà ni ohun tí ń jẹ́ owó tó jẹ́ owó olówó, èèwọ̀ ni o, ó gbọ́dọ̀ fọwọ́ kan o, nítorí pé owó olówó ìpìlẹ̀ ní pé kí ni o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ fọwọ́ bàjẹ́ kàn án, a gbọ́dọ̀ múnú owó ẹnìkan àyàfi pé ká rí ẹ̀rí tó fi wá láyà balẹ̀, bóyá ẹnìyẹn yọ̀ọ̀dá fún wa ibi ká ṣe kí ni o, ibi ká mú nínú rẹ̀, bóyá pé ó jẹ wá ń gbèsè tó jẹ́ pé adájọ́ sọ fún wa pé kí ni o, kí ẹni bẹ́ẹ̀ kó ṣe kí ni, ká mú nínú owó ẹ̀, adájọ́ ló yọ̀ọ̀dá ló múnú owó ẹ̀, ó ló gbé fún wa pé kí ni o, ó yá gbà àfi san gbèsè fún ẹ, àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ pé kí ni o, tó jẹ́ pé ó máa ń fà tó jẹ́ pé a lè fọwọ́ kan owó olówó. Àmọ́ bí ò sí bẹ́ẹ̀, ìpìlẹ̀ ní pé kí ni o, èèwọ̀ ni a gbọ́dọ̀ fọwọ́ kàn. Wọ́n ní kí ni hátà ìpìlẹ̀ ní kí ni o, ìpìlẹ̀ náà ni pé haramu ni, èèwọ̀ ni, a gbọ́dọ̀ fọwọ́ kan nǹkan oní nǹkan, a sì gbọ́dọ̀ fọwọ́ kan obìnrin olóbìnrin, a sì gbọ́dọ̀ ṣe kí ni o, a sì gbọ́dọ̀ jẹ ẹran kan títí a fi rí kí ni o, a fi rí ẹ̀rí tó sọ fún wa pé kí ni o, ó di halal. Kí wàá lè rí tó sọ ẹran di halal fún wa? Ẹ̀rí tó sọ di halal fún wa náà ní pé ká ṣe kí ni o, kó dá wa lójú pé wọ́n du ẹran yìí báyìí ní dúdú tí ṣẹ̀ríà ní ká du ẹ̀rí. Alimami Nawawi rahimahullah, àwọn náà wọ́n dá sí ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí. Wọ́n ní fihi qa'idatun muhimma, wọ́n ní ìdájọ́ kan bẹ tó jẹ́ ìdájọ́ pàtàkì tí ìwọ àti èmi tí a gbọ́dọ̀ há sí ọpọlọ wa, tó gbọ́dọ̀ wà ní ọpọlọ wa gbogbo gbà. Kí ni ìdájọ́ ọ̀hún? Wọ́n ní ìdájọ́ náà, òun náà ní hiya annahu idha hasala shak, ó ní tó bá dín pé iyèméjì bá dé fi zaka ilmubihati lil hayawan, tí iyèméjì bá dé níbi pé kí ni o, ǹjẹ́ ẹran yìí wọ́n ti pa á ní pípa tí ó sọ ọ́ di ẹ̀tọ́ fún ọmọ èdè ènìyàn wípé kó jẹ ẹ́. Tí iyèméjì bá dé, tẹ́nìkan sọ pé kí ni o, à irọ́ o, wọn ò pa bí wọn ò pa ní pípa ká jẹ o. Eléyìí náà sọ pé kí ni o, wọ́n pa ní pípa ká jẹ o. Tí fífa fàǹfà wá ṣẹlẹ̀ táàrí ohun tí ó fi ọ wá lọ́kàn balẹ̀, a gbọ́dọ̀ jẹ. Ó ní pé kí ni o, lam yahil, ó ní ẹran ni kì í ṣe ẹran tó tọ́, a gbọ́dọ̀ jẹ, a gbọ́dọ̀ fẹnu kàn án. Nítorí kí ni ìrẹ́ Ìmáàmù Nawawi, kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ó ní li anna al-asla tahrimuhu wa hadha la khilafa fihi. Ó ní nítorí pé kí ni o, ìpìlẹ̀ nínú àwọn ẹran yìí tó jẹ́ pé wọ́n ń dù, ìpìlẹ̀ rẹ̀ ní pé kí ni o, ìpìlẹ̀ rẹ̀ ní pé èèwọ̀ ni, a gbọ́dọ̀ jẹ. Jẹ́ pé ọ̀rọ̀ nìyẹn, ìpìlẹ̀ nìyẹn tí a fi jẹ nínú ẹran kan, kò bá jẹ́ ẹran adìyẹ, kò bá jẹ́ ẹran màálù, kò bá jẹ́ ẹran ràkúnmí, kò bá jẹ́ ẹran pẹ́pẹ́yẹ, kó sáà ti jẹ́ ọ̀kan nínú àwọn ẹran tá a máa ń jẹ, ìpìlẹ̀ nínú ẹ̀ ní pé kí ni o, a gbọ́dọ̀ jẹ, haramu lòun náà. Títí a fi wá rí pé ẹ̀rí báyìí ló fi wá láyà balẹ̀, ló fi wá lọ́kàn balẹ̀ pé ká ṣe kí ni, ká jẹ, la fi ń jẹ jàmá. Ẹ̀rí tẹ́lẹ̀ ìbáyé, ó yẹ ń pé ká wá bira wa nísìn wípé kí ni ohun tó lè sọ ẹran yìí ta fẹ́ jẹ, kí ló lè sọ ọ́ di ẹ̀tọ́ fún wa, kí ló lè sọ ọ́ dẹ̀tọ́? Àwọn àfáà ní ohun tó lè sọ ọ́ dẹ̀tọ́ òun náà ní pé kí àwọn májẹ̀mú tó jẹ́ pé a gbọ́dọ̀ rí lára ẹran tá a fi jẹ, káwọn májẹ̀mú yìí kó pé lára ẹran ni. Tí májẹ̀mú ò bá ti pé lára rẹ̀, ṣó yẹ ń gbé ká jẹ àbí kò yẹ ń gbé ká jẹ? Májẹ̀mú ò bá ti pé, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ jẹ. Àwọn májẹ̀mú yìí wọ́n wá tó májẹ̀mú ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni àwọn májẹ̀mú tó dè má ẹni tó ṣe wípé, tó so mọ́ ẹni tó ṣe wípé ó fẹ́ pa ẹran nì. Àwọn májẹ̀mú wà tó so mọ́ òun tó jẹ́ pé májẹ̀mú yìí ò bá tí ì pé lára rẹ̀, tó bá pa ẹran, ẹ̀rí tó bá pa ẹran, àbí tó bá pa màálù, àbí tó bá pa adìyẹ, èyíkéyìí ohun tó lè pa nínú àwọn tó ṣe pé ó tọ́ tẹ́lẹ̀ ń gbé ká jẹ, a gbọ́dọ̀ jẹ o. Nítorí kíni? Nítorí pé kíni o, májẹ̀mú ò pé lára tiẹ̀ náà. Èkejì nínú àwọn májẹ̀mú, òun náà ní kíni? Òun náà ní àwọn májẹ̀mú Tó fẹ́ wà lára ẹran tí a fẹ́ jẹ gangan, tá fẹ́ ná pa, tá fẹ́ jẹ ni. Májẹ̀mú ẹni tó ṣe kí ni, ẹni tó pa, májẹ̀mú ti pé lára rẹ̀. Ó kùn gbé ká tún wo májẹ̀mú ẹran tá fẹ́ jẹ gan lára, ǹjẹ́ òun náà gan lára ǹjẹ́ ó pé, ǹjẹ́ májẹ̀mú ẹ̀ pé? Tí májẹ̀mú tiẹ̀ náà bá pé, fàbíhá wa ni'ma, ó dání ní ká tó dúró ká má ti jẹ́. Á tún wá ṣe kí ni, á tún wá wo májẹ̀mú tó rò pọ̀ mọ́ ohun tá fi pa ẹran náà, kí náà fi pa? Bẹ́ẹ̀ ni mùsùlùmí ló pa, bẹ́ẹ̀ ni, Alhamdulillah. Ẹ̀rí ẹ ó sì pa, kì í ṣe ọmọdé, kì í ṣe ẹni tí ó lè pa ẹran tá a jẹ nínú rẹ̀. Àti rí eléyìí, àwa rí i pé níkẹyìn eléyìí, ohun tó kàn náà ni pé kí ni, ẹran gan lára òun náà, àwọn májẹ̀mú pé lára rẹ̀, àtúntí ìgbọ́dọ̀ jẹ́ títí á pé á fi wo kí ni o, á fi wo pé kí ni wọ́n fi pa ẹran yìí. Ẹ̀rí níkẹyìn eléyìí, á rí i pé tabaníká mú àwọn kinní yìí lọ́tọ̀ọ̀tọ̀ lọ́yọ̀ kọ̀ọ̀kan lẹ́sẹẹsẹ. Àkọ́kọ́ ń bẹ̀ ni májẹ̀mú tó jẹ mọ́ ẹni tó pa ẹran. Ẹ̀rí májẹ̀mú tó jẹ mọ́ ẹni tí ó pa ẹran gangan. Bídníláhi ta'ala, tábà tí ń dé apá kejì ètò yìí, a máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fúnra wa nípa májẹ̀mú yìí. Kọ́lọ́wọ́ bá àlekè ọlá kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wasalaatu wasalaam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run. Nínú tá à ń bá bọ̀, òun náà ni pé ẹran tá fẹ́ jẹ, ẹni tó fẹ́ pa ẹran yẹn gangan, ó ní àwọn májẹ̀mú tí ó gbọ́dọ̀ pé lára ẹni yẹn. Tí májẹ̀mú ni ò bá tí ì pé lára ẹni yẹn, ká gbìyànjú ká má jẹran ni. Ẹ̀rí àwọn májẹ̀mú yìí wọ́n tó mélòó kan tí a máa ṣàlàyé rẹ̀ fúnra wa lẹ́sẹẹsẹ kí ẹ máa bá wa ká lọ. Àkọ́kọ́, òun náà ni pé ẹni tó fẹ́ pa ẹran ni, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ṣe kí ni o, tó lè pa ẹran tá a jẹ. Ta lẹni tó ṣe pé ó lè pa ẹran, ó lè pa màálù, ó lè dúnbù nǹkan tó ṣe pé mùsùlùmí wà ṣe kí ni o, mùsùlùmí wà jókòó yóò wá jẹ nínú rẹ̀. Wọ́n ní ẹni tó lè pa á, òun náà ni aqilan mumayyazan, òun náà ni ẹni tó ṣe pé ó ti ní làákàyè tó sì dá nǹkan mọ̀. Ẹ̀rí jẹ́ pé kìí ṣe ọmọdé, kìí ṣe ọmọdé rárá, jẹ́ pé ó ní làákàyè, bóyá gẹ́gẹ́ bí ọmọ tó ṣe pé ó ní nǹkan bí ọdún 8, tó ẹgbẹ́ àti rí pé mashallah ó dá nǹkan mọ̀, làákàyè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò yá wèrè. Irú ọmọ yìí, ó tọ́ ń gbé kó ṣe kí ni o, ó tọ́ ń gbé kó pa ẹran fún wa. Ẹ̀rí kò bá jọkùnrin, kò bá jóbìnrin, kódà kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ ọ̀kan nínú àwọn ahlul kitab, kò bá jẹ́ ọ̀kan nínú àwọn tani, àwọn ahlul kitab tí a mọ̀ sí kí ni o, àwọn chrétien àti àwọn tí a mọ̀ sí kí ni o, tá a mọ̀ sí juif. Ọ̀kan nínú wọn tí wọ́n bá pẹran fún wa, jẹ́ pé kí ni o, ó tọ́ fún wa wípé ká ṣe kí ni, wípé ká jẹ nínú ẹran yìí. Ọlọ́run ọba àlekè ọlá ó ń sọ fún wa nípa ẹran tí mùsùlùmí bá pa. Ọlọ́run bá sọ fún wa pé illa ma dhakkaytum. Ọlọ́run mú àwọn ń bọ̀rọ̀ bọ̀, ń ka àwọn tó ṣe kí ni o, tó jẹ́ ìwọ̀ fún wa. Ẹ má jẹ nǹkan báyìí, ẹ má jẹ nǹkan báyìí, ẹ má jẹ nǹkan báyìí nínú àwọn ẹran. Ọlọ́run wa ní kí ni o, àyàfi èyí tó bá ṣe pé kí ni o, zakaytum, ẹ kí ọ̀bẹ bọ̀ ọlọ́run, ẹ sì ké kí ni o, ẹ sì gé àwọn okùn tẹ gbọ́dọ̀ gé ní kí ni o, ní ọrùn rẹ̀.
Tẹ̀sí sọ bisimilahi kó tó ní pé ẹ gé eléyìí, ẹ lè jẹ. Níbòmíì, nígbà tó bá mi àlékè ọlá tó fẹ́ máa ṣàlàyé nípa ohun tó tọ́ wípé ká jẹ, Ọlọ́run bá sọ fún wa pé wa ta'amul ladhina utul kitab hillul lakum wa ta'amukum hillul lahum. Ọlọ́run ní tọ́ ẹ máa gbọ́ o, àwọn tó ṣe pé afúnítìrà, ẹran tí wọ́n bá pa, oúnjẹ wọn ó tọ́ fún yín kẹ́ jẹ. Oúnjẹ tí wọ́n bá sè ó tọ́ bẹ́ẹ̀ kí mùsùlùmí ṣe kí ni o, kí mùsùlùmí jẹ nínú rẹ̀. Ẹ̀rí. Ó dáa, bẹ́ẹ̀ náà ni oúnjẹ tí yín náà ẹ̀tọ́ ló jẹ́ fún wa. Kí ni túmọ̀ oúnjẹ níbí? Ṣé biscuit ni àbí pâté àbí kí ni ká tún pè é, àbí gâteau? Ṣé òun ni wọ́n ń bá wí ni? Rárá o. Ohun tí wọ́n ń bá wí bí gangan, nítorí pé àwọn taka yìí, àwọn tí wọn ò ní mushkila, wọn ò ní problem pé kí ni o, wọ́n pa wọ́n, wọn ò pa wọ́n, oúnjẹ tí gbogbo wa lè jẹ ni. Kò bá jẹ́ pé a rí ara lọ́dọ̀ ẹ tó ṣe kí ni o, tó jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ pé ara lọ́wọ́ ẹ tí ì ṣe mùsùlùmí, kò bá jẹ́ pé a padà ara lọ́wọ́ olóòṣà, ẹ̀tọ́ ni fún wa pé ká ṣe kí ni o, ká jẹ nínú rẹ̀. Ibn Abbas radiyallahu anhu àti ọ̀pọ̀lọpọ̀ míì nínú àwọn afáà ní tafsir, wọ́n sọ fún wa pé ta'amuhum dhabaihuhum, wọ́n ní oúnjẹ wọn, ohun tí a gbà lérò pẹ̀lú oúnjẹ wọn níbí, òun náà ní kíni? Òun náà ní ẹran tí wọ́n dúnbú tí wọ́n pa. Ẹ̀rí. Àmọ́ ẹran tí àwọn tamasi chrétien àti juif tí wọ́n bá pa, a lè jẹ nínú rẹ̀. Àmọ́ gbogbo ẹni tó bá ti yàtọ̀ sí àwọn eléyìí nínú àwọn kèfèrí tó kù, kò bá jẹ́ kíni o, àwọn olóòṣà, kò bá jẹ́ni tí ń bọ yẹ̀pẹ̀, kò bá jẹ́ni tí ń bọgi, kò bá jẹ́ni tí ń bọ omi, kò bá jẹ́ni tí ń bọ ná, kò bá jẹ́ni tí ń bọ sánmà, kò bá jẹ́ni tó ṣe pé mulhid, òun tiẹ̀ ó tẹ̀ ní kíni o, ó ní Ọlọ́run ọba ò sí ni, àmọ́ kì í sìn nǹkan kan. Dẹ́wí pé òun sọ pé Ọlọ́run ò sí, kì í sìn nǹkan kan. Àbí ẹlòmíì náà gan lára tó ṣe pé kíni, ó ti ṣẹ̀sìn tẹ́lẹ̀, ó wá padà fi Ìsìláàmù lẹ̀ lọ́sàn gangan pé kíni o, òun ò ṣe mọ́. Gbogbo àwọn eléyìí yányá, a gbọ́dọ̀ ṣe kíni o, a gbọ́dọ̀ jẹ ẹran tí wọ́n bá pa. Eléyìí la gbọ́yé nínú àyà tó ṣe kíni o, tí ó kọjá. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ jẹ ẹran tí wèrè bá pa. Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ jẹ ẹran tí ọ̀mùtí bá pa lọ́dọ̀ apá kan nínú àwọn àfáà pé kíni, ọ̀mùtí bá pa ẹran ẹ̀ gbọ́dọ̀ jẹ, nítorí pé kíni o, nítorí pé kò ní làákàyè. Ẹ̀rí. Bẹ́ẹ̀ náà ni ọmọdé píníṣín tó jẹ́ pé ó jẹ́ ọmọ bíi ọlọ́dún 4, ó wá ló ń pa adìyẹ, wípé ẹsẹ̀ ẹ̀jẹ̀ haramu ni, ẹ̀ gbọ́dọ̀ jẹ. Lóòótọ́ mùsùlùmí ni, àmọ́ kò tíì ní ọdún tá a fi ń pa ẹran. Fala tahillu dhabaihuhum. Àwọn ohun tán bá pa, táwọn eléyìí bá pa, kò tọ́ fún wa ń gbé ká jẹ o. Májẹ̀mú kejì tó ṣe pé ń bẹ lára ẹni tó ṣe pé ó fẹ́ pa ẹran tá gbọ́dọ̀ ṣọ́, òun náà ní pé ẹran náà tó fẹ́ pa, kí ló pa á fún? Kí ló pa á fún? Ṣó pa á fọ́lọ́hun ni? Tó bá pa á fọ́lọ́hun, ẹ̀tọ́ ni fún wa ń gbé ká jẹ. Èkejì náà ni pé tó bá jẹ́ pé ó lọ pa á fún nǹkan míì, bóyá ó pa á fún òòṣà kan, àbó pa á fún àáfàá kan, àbó pa á fún igi kan, àbó pa á fún ànábì kan, irú eléyìí kò tọ́ ń gbé ká jẹ o. Nítorí kíni? Nítorí pé Ọlọ́run ọba àlékè ọlá ó sì ṣe kíni o, ó pè wá sákìyèsí rẹ̀. Ẹ̀rí, ó pè wá sákìyèsí rẹ̀ nínú alukur'an ń gbé ká ṣe kíni o, ká má jẹ gbogbo ohun tó ṣe pé wọ́n bá pa, tí wọ́n dárúkọ nǹkan míì, tí wọ́n dárúkọ nǹkan míì sí eré rẹ̀ tó fi pa. Jẹ́ pé ohun tí mùsùlùmí máa ń sọ tí fi ń pẹran, òun náà ní kí ni o, bísímìlá. Ó dà, àwọn tán jẹ́ alul kitab ńkọ́? Ẹ̀rí, Àwọn àfáà sọ̀rọ̀ nípa láàrin yìí tó pọ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni wípé ẹran tí wọ́n bá pa, ẹ̀tọ́ ni fún wa, tí ì bá ṣe àwọn ìran ẹran kan tó jẹ́ pé wọ́n pa nítorí àwọn nǹkan kan, wọ́n pa nítorí tọlọ́hun ọba, àbí pé wọ́n fẹ́ jẹ ẹran, wọ́n kàn pa ẹran nítorí pé àwọn gan lára ìpìlẹ̀ lára tiwọn náà ní pé kíni ẹ̀sìn tí wọ́n ń ṣe ni wọ́n mẹ̀sìn ní lérí kíni, lérí àwọn ẹ̀sìn kan tí Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó fi ránṣẹ́. Àwọn Yahudi ní sìn wọ́n ń ṣàfitì ara wọn sára ànábì Ọlọ́run tí jẹ́ kíni, tí jẹ́ Musa alayhi salam. Bẹ́ẹ̀ náà ni àwọn Nasara, àwọn náà ń ṣàfitì ẹ̀sìn wọn, wọ́n ń ṣàfitì rẹ̀ sára ànábì Ọlọ́run kan tí a mọ̀ sí kíni, tí a mọ̀ sí Isa alayhi salam. Jẹ́ pé eléyìí náà ni ó fà tó yẹ pé Ọlọ́run fi ní kíni o, ká máa jẹ nínú kíni o, ká máa jẹ nínú ohun tí wọ́n bá pa. Ẹ̀rí àwọn afáà mi sọ fún wa pé láti fa ọkàn wa mọ́ra ni. Jẹ́ pé tá bá fún wa lóúnjẹ, tá bá ń kọ̀, táwọn náà bá fẹ́ pè wọ́n, àwọn náà lè sọ pé ẹni tó sọ pé òun fẹ́ jẹ oúnjẹ wa, ṣóun lá máa wá tẹ̀lé, ṣóun lá wá ṣe báyìí fún wàhálà ọmọ wa ṣẹlẹ̀. Walakin li ta'lifil qulub uhillat lana dhabaihum. Wọ́n ṣe kí ni? Wọ́n ṣe nǹkan tí wọ́n pa, wọ́n ṣe lẹ́tọ̀ọ́ fún wa, sábà pé kí ni o, kábà lè fi fà wọ́n mọ́ra ní jàmá. Ẹ̀rí tí a bá rí pé àwọn májẹ̀mú méjì pé lára ẹnìkan, ẹni ní kò bá jẹ́ kí ni o, kò bá jẹ́ ọkùnrin, kò bá jẹ́ obìnrin, kò bá jẹ́ àgbàlagbà, bẹ́ẹ̀ náà ni kò bá jẹ́ ọmọdé tó ṣe pé ó ti dá nǹkan mọ̀, ó ti gbọ́n, ẹ̀tọ́ ni fún wa ń gbé ká ṣe kí ni o, ẹ̀tọ́ ni fún wa ń gbé ká jẹ. Kò bá jẹ́ ọmọlúàbí ló pa, kò bá jẹ́ ẹrú ló pa, ohun tó tọ́ fún wa náà ni pé kí ni o, ká ṣe kí ni o, ká jẹ nínú irú ẹran báyìí. Nínú àwọn májẹ̀mú tá a máa wò lára ohun tí a fẹ́ jẹ, òun ni májẹ̀mú tó jẹ má ẹran ní gángan tápá. Ẹ̀rí àkọ́kọ́ àti sọ fúnra wa tẹ́lẹ̀ wípé ẹran tá a fẹ́ pa yìí kó má dàbí ẹlẹ́dẹ̀ o. Kẹ́yàn kan ní à mo dá ẹlẹ́dẹ̀ dùbúlẹ̀, wọ́n ti ní tá bá ti gé àwọn okùn tí ó ṣe kí ni o, ti ń bẹ lọ́rùn rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àbí mẹ́rẹ̀ẹ̀rin, ó ti tọ́ fún wa pé ká ṣe kí ni, ká jẹ ẹ́. Òun wá dá ẹlẹ́dẹ̀ kalẹ̀, òun pa, òun ṣe kí ni o, òun du ẹlẹ́dẹ̀ ẹ̀ ní. Àkọ́kọ́ ni pé kí ni o, ẹlẹ́dẹ̀ ìṣe oúnjẹ mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni ajá ìṣe oúnjẹ mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni olóńgbò kì í ṣe oúnjẹ mùsùlùmí. Káwa náà tẹ̀ wọ̀ ọ̀nà tó máa ń pa olóńgbò gbà rẹ̀rí, á padà rí pé ọ̀nà ni ọ̀kan nínú àwọn ọ̀nà tí Islam sọ fún wa pé kí ni o, a gbọ́dọ̀ fi jẹ ẹran ni. Kó kódà kó padà jẹ́ pé ẹran tó jẹ́ pé a máa ń jẹ náà ni èèyàn pa nìyẹn pa gbọ́ ọ̀nà yẹn, kò gbọ́dọ̀ jẹ mọ́ jàmá. Kò tún gbọ́dọ̀ ṣe kí ni, kò tún gbọ́dọ̀ jẹ mọ́, nítorí pé ọba mi àlékè ọlá ó ṣe kí ni, ó ṣe é léèwọ̀ jàmá. A rí i pé májẹ̀mú tẹ́gbẹ́ agbọ́dọ̀ wò lára ẹran, òun náà ní kí ni, òun náà ní pé kó dá wa lójú wípé wọ́n gé kíni, wọ́n gé ọrùn, wọ́n gé kíni, okùn tí ń jẹ́ okùn ẹ̀mí níbi ọrùn rẹ̀, okùn oúnjẹ tí ń bẹ níbi ọrùn rẹ̀, àti àwọn okùn méjèèjì tó ṣe kíni, tó gba bí ọrùn rẹ̀ kọjá báyìí fi lu ẹ̀rí. Èkejì àbí ẹ̀rí lérí eléyìí náà ni ọ̀rọ̀ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tí ó sọ nínú hadith tí Rafi' ibn Khudayj tí ó gbà wá fún wa látọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló wí? Ó ní ma anhara dam wa dhukira smullahi alayhi. Ó ní ohun tó jẹ́ pé ó bá ti da ẹ̀jẹ̀, ẹran tẹ́ bá pa tó ẹ̀jẹ̀ dà lára ẹ̀ dáadáa, tí wọ́n sì dárúkọ Ọlọ́run ọba sérí rẹ̀ tí wọ́n fi pa á, fakuluhu, Ànábì ní ẹ̀jẹ̀ ẹ̀rí laysa sin wa dhafr àbí wa dhufr. Ànábì ní kó má jẹ́ pé kí ni eyín ni wọ́n fi pa, kó má sì jẹ́ kí ni o, kó má sì jẹ́ èékánná ni wọ́n fi ṣe kí ni wọ́n fi pa. Jẹ́ pé èyí tí wọ́n bá fi èékánná pa, àbẹ́ èyí tó jẹ́ pé wọ́n mú wọn fi eyín já lọ́rùn dànù, tí wọ́n ní a ti pa, ẹ̀jẹ̀ sì dà lára rẹ̀, kódà tó sọ bísímìlá, èèwọ̀ ni fún mùsùlùmí gbé kó jẹrú ẹran báyìí, a gbọ́dọ̀ jẹ ẹ̀rí. Jẹ́ pé nínú tí a fẹ́ ṣọ́ lára ẹran, òun náà ni pé kẹ́jẹ́ dà lára rẹ̀, kí ẹ̀jẹ̀ kó ṣe kí ni, kókó nínú ara rẹ̀.
Ẹ̀rí gbọ́ ọ̀nà tí ṣẹ̀ríà sọ pé kó jáde gbà. Ẹ̀rí tàbá sì wọ ọ̀nà tí ṣẹ̀ríà ní kí ẹ̀jẹ̀ jáde gbà yìí, á rí pé ọ̀nà yìí gangan náà ní ọ̀nà tí ẹ̀jẹ̀ ó fi dà jáde lára rẹ̀ dáadáa. Wọ́n ní ká gé okùn ẹ̀mí ibi tó jẹ́ ń gbà, ká gé kíni o, ká gé àwọn iṣan tó ṣe kíni tó gbá bí ọrùn rẹ̀, ká gé méjèèjì kí ẹ̀jẹ̀ rẹ̀ dà jáde lára kíni o, lára ẹran yìí àbí màlúù yìí. A rí pé tí a bá ṣe báyìí, eléyìí gangan ni ó sọ ẹran ní di ohun tó mọ́. Ẹ̀rí yóò sọ ẹran ní gbogbo àwọn tí ń jẹ́ àwọn àìsàn burúkú tó wà nínú ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ yóò kó lára ẹran yìí, yóò sì tún jẹ́ ìrọ̀rùn fún kíni o, yóò jẹ́ ìrọ̀rùn fẹ́ràn yìí gan lára, kò ní rí ìnira kípọ̀ tí ó fi kú jàmá. Ẹ̀rí àmọ́ tó bá jẹ́ pé ẹran tó jẹ́ pé apá gbabi kíni, tó jẹ́ pé sábàbí kan nínú àwọn sábàbí, ẹ̀rí àjálù kan nínú àwọn àjálù tá a fẹ́ kà yìí, òun náà ló fà á tẹ́ran yìí fi kú, òun náà ló fà á tí màálù yìí fi kú, òun náà ló fà á tó jẹ́ pé kíni tádìí ẹ̀ fi kú jàmá. Èèwọ̀ ní gbé ká jẹ o. Kò bá jẹ́ pé ẹran tó ṣe pé ṣẹ̀ríà ti yọ̀ọ̀dà fún wa nípìnlẹ̀ gan lára tẹ́lẹ̀ pé kíni ẹ máa jẹ́, kò sí wàhálà, a gbọ́dọ̀ jẹ́ ẹsẹ̀ jàmá. Ẹ̀rí gẹ́gẹ́ bí almunkhaniqa, ẹran tó jẹ́ pé asomálẹ̀, okùn tá fi wá so ó yí ma lọ́rùn ló fún lọ́rùn. Ẹ̀rí ó fún ẹran yìí lọ́rùn, ibi tó yọ gbé fún lọ́rùn kò rí ẹnìkan bá tú okùn yìí kó lọ́rùn, ó wá wà bẹ́ẹ̀ títí ó wá kú. Àwa débẹ̀ àrí pé ẹran yìí ti kú jàmá. Kò sí ṣíṣe, kò sáì ṣe o, jójónù ni ó máa jẹ́ o, nítorí pé Ọlọ́run ọba sọ fún wa pé kí ni walmunkhaniqa, Ọlọ́run ní aṣeéléèwọ̀ fún yín gbé kẹjẹ ẹran ẹlẹ́dẹ̀, ẹ má jẹ ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ náà ni ẹran tí okùn bá fún lọ́rùn pa ẹ gbọ́dọ̀ jẹ. Nínú àwọn ẹran tó jẹ́ kí ni tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ jẹ, òun náà ni al-mawqudha. Ẹ̀rí al-mawqudha, òun náà ni ẹran tó ṣe pé nǹkan jábọ́ sí lérí látòkè, àbí a kó igi bò lérí gbìí lẹ́ẹ̀kan náà báyìí, gẹ́gẹ́ bí eré ọwọ́ táwọn èèyàn máa ń pa ológbò gbà. Subhanallah, subhanallah. Ó yẹ pé ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí wọn ò lágbára lérí àwọn ẹranko yìí, nítorí pé Ọlọ́run ọba ò fún wa lágbára lérí wọn. Sábà ń pé kí ni, sábà ń pé Ọlọ́run ọba ò fẹ́ ń gbé ká jẹ wọ́n yìí náà ni. Ẹ wo màlúù bó ṣe lágbára tó, Ọlọ́run ọba máa ń sọ ọ́ di kí ni o, ì máa ń rọ̀ ọ́ fún wa lásìkò tá a bá fẹ́ pa á, sì so olókun, á sì gé lọ́rùn. Ká wo ológbò kékeré ni àti mú ológbò kí a sọ pé yẹn ń kí ọ̀bẹ bọ̀ Ọlọ́run kó rọrùn. Bẹ́ẹ̀ náà ni ajá, wọ́n wá gbé sínú ṣaka, wọ́n wá mú igi, wọ́n wá bẹ̀ sí sẹ́ẹ̀ máa lérí gbìí, wọ́n bẹ̀ sí sẹ́ẹ̀ máa lérí gbìí. Ẹ kàn rí pé ajá ni ó ṣe kí ni, ó kú. Ológbò ni ó kú. Wọ́n wá ní kí ni, wọ́n wá ní ó di jíjẹ. Subhanallah. Kó tó di ń pé ẹ pa bẹ́ẹ̀, haramu ni. Ẹ tún wá pa bẹ́ẹ̀, haramu tó wá gẹ̀rí haram. Ìyá yín pọ̀ fikún lọ́dọ̀ Ọlọ́run ní jama, nítorí pé àyè ṣe kí ni o, àyè ṣe ìkà, ìkàlẹ̀ tẹ̀ ń ṣe ni jama. Walmutaraddiya, ẹ̀rí walmutaraddiya, àbí ẹran tó ṣe pé ó jábọ́ látòkè kan síbì kan, ibi tó gbé jábọ́ ni, bóyá ó jábọ́ láti eré étáàṣì karùn-ún, ó wá jábọ́ sílẹ̀ lẹ́ẹ̀kan náà, ó sì kú lẹ́ẹ̀kan náà. Wọ́n á ní àkòsí ṣe kò sáì ṣe oúnjẹ dé náà nìyẹn, oúnjẹ ò tí ì dé o. Eléyìí kí ni, àwọn kòkòrò ló ń jẹ dé fún, a gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ yẹn bá ń jẹ irú rẹ̀, haramu ní jẹ o. Òun pẹ̀lú ẹni tí ń jẹ ẹlẹ́dẹ̀, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, wọn ò fi nǹkan kan yàtọ̀ síra wọn. Ẹ̀rí nínú àwọn tí ṣẹ̀ríà sọ fún wa ń pé ká ṣe kí ni, ká jìnnà sí, ká má jẹ, tó jẹ́ pé ẹran lòun náà, inú àwọn ẹran tó jẹ́ halal, òun náà ni anatiha. Ẹ̀rí ẹran tó ṣe pé ó kọlu nǹkan ni, gẹ́gẹ́ bí àwọn kan tí wọ́n ṣe máa ń ṣe lásìkò ọdún léyà, wọ́n wá rẹ ẹran ńlá, wọ́n wá ní gbogbo àdúgbò yìí kò sí ẹran kan tó lè kàn bí ẹran mi. Ẹ̀rí wọ́n wá gbé ẹran ni, wọ́n wá ní àwọn gbé lọ Báwo ní jẹ́ àwọn gbé lọ champ de combat, àwọn gbé lọ bí tó ti fẹ́ jà, ẹ̀yà ẹ̀ mọ̀ gbé ó wá, eléyìí gbé 200 000 kalẹ̀, eléyìí gbé 200 000 kalẹ̀, tí tèmi bá ná tiẹ̀ ó kó gbogbo 400 000 náà. Àkọ́kọ́ náà ẹ ti ta tẹ́tẹ́ jàmá. Èkejì wá ní pé ẹ fi ìyà jẹ àwọn ẹranko yìí náà ni. Jẹ́ pé tí ẹran ní bá lọ kú, bó ṣe kú, bó ṣe ṣe kí ni o, bó ṣe ń fi kanra wọn ni, tẹ́ran ní bá kú, ẹ gbọ́dọ̀ jẹ, ẹ gbọ́dọ̀ jùnú ni, èèwọ̀ ni, ẹ gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ ṣe á gbọ́dọ̀ jẹ yìí, eléyìí ò sọ pé kí ni o, ẹ tún ní jìyà wájú Ọlọ́run o, nítorí pé ẹ ṣe kí ni, ẹ fi ìyà jẹ ẹranko ní jàmá. Ọlọ́run bàbá alẹ́ ọlá ó sì sọ fún wa gbẹnu anabi Muhammad sallallahu alayhi wa sallam wípé kódà tó bá jẹ́ pé ẹ fẹ́ pa nǹkan náà ni, ẹ fẹ́ dúbù nǹkan náà ni, fa ahsinul qitla, ẹ ṣe ẹ pa dáadáa, ẹ pa pẹ̀lú àánú, ẹ má pa ní pípa burúkú tí ò dáa jàmá. Jẹ́ pé nínú àwọn májẹ̀mú náà nìyẹn. Àbí ẹranko tó ṣe pé ọ̀kan nínú àwọn ẹranko àbìjà ó pàdé rẹ̀ nínú gbó, ó sì ṣe kíni, ó sì yá jẹ, ó wá ku gbà tó mú odidi kíni, tó mú odidi màlúù nínú gbó, àbí tó mú odidi ẹran ńlá kan nínú gbó, nínú àwọn ẹran tá a máa ń jẹ, ó wá jẹ, kò jẹ ju ìtàn lọ nínú rẹ̀, bóyá bíi ẹkùn ló yá, kò yá ju kíni ìtàn kan nínú ẹ̀ lọ, ó wá fi gbogbo yòókù lẹ̀. Ìwọ mùsùlùmí wá gbàbẹ̀ wá ní mo ti róúnjẹ, ó tí ì róúnjẹ o. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni ẹran tó jẹ́ ẹran aláàárẹ̀, àbí ẹran tó ṣe pé a da àwọn kalẹ̀ tí a mọ̀ sí kíni, a da àwọn kalẹ̀ tí a mọ̀ sí filé. Ẹran yìí wá sáré wọnú ẹ̀, ẹnìkan ò wá sí ń bẹ̀, ìwá ń jà nínú àwọn yìí títí àwọn yìí sàdàbò, ó fi dẹni tó ṣe kíni, ó padà kú síbẹ̀. A gbọ́dọ̀ jẹ́ o, èèwọ̀ ni. Àbí ẹranko tó ṣe pé àjálù burúkú kan jálù, bóyá ó fẹ́ sọdá títì, mọ́tò wá gba, àwa sáré ń gbé ká dù ààrí dù, ó kú. Tó bá ti kú lẹ́ẹ̀kan náà ó ti di haram. Àmọ́ gbogbo àwọn ẹran taka yìí ọbọ̀ látòkè ni ẹ̀rí, àbí ń pé okùn sọmọ lọ́rùn ni, àbí ó kì ìkó rẹ̀ bọ́nú kankan, ìkó rẹ̀ wá hà, ìwà ń du rẹ̀ títí ó wá kú, ìwà ń du rẹ̀, àbí ó jábọ́ látòkè, àbí kíni, àbí nǹkan jábọ́ lù lérí, àbí ó ferí gbá nǹkan tó ṣe pé kíni o, tó ṣe pé kò tí ì kú, àbí ẹranko tó ṣe pé ẹran àbìjà ló fẹ́ mu nínú igbó, ó fẹ́ yá jẹ, ibi ń pé kíni, ibi ń pé ń rí ìrora ibẹ̀ lẹ́yìn ti débẹ̀, lẹ́ran àbìjà yìí wá sáà, lẹ́yìn wá débẹ̀, lẹ́ wá gbé ẹran ni, lẹ́ wá ṣe kíni, lẹ́ wá gbìyànjú, lẹ́ wá pa á. Tó bá jẹ́ pé ẹ bá rí ọ̀bẹ kìsí lọ́rùn, ẹ kú oríire o, oúnjẹ ti dé náà nìyẹn o. Nítorí pé Ọlọ́run bá sọ fún wa pé nígbà tó Ọlọ́run ka àwọn kinní yìí, Ọlọ́run ní illa ma dhakkaytum. Ọlọ́run ní Ọyọ̀ kan tó tọ́ nínú gbogbo kinní yìí, òun náà ní ma dhakkaytum, òun náà ní ohun tó ṣe pé kíni, òun náà ní ohun tó yẹ pé ẹ kí ọ̀bẹ bọ̀ lọ́rùn tẹ pa nínú gbogbo kinní yìí. Bí ó sì bẹ́ẹ̀, gbogbo yìí tó kù èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ jẹ. Jama, ìmọ̀ wa ṣẹlẹ̀ gbà míì tó jẹ́ pé àní ní kápá lérí ẹran, gẹ́gẹ́ bí pé kíni, táwa náà bá mọ ewúrẹ́ dáadáa, tí ewúrẹ́ bá jákùn, ó wá ń sá lọ, àwọn èèyàn wá ń lé, àbí màlúù jákùn ń sá lọ, àwọn èèyàn ń lé. Tàbá wò ó máa ń ṣẹlẹ̀ gbà míì láwọn àbàtúwà tó jẹ́ pé màlúù míì yóò máa sáré, èèyàn bíi 10 lè máa sáré lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀ fún nǹkan bíi àìmọye wákàtí. Tọ́lọ̀ bá nìkan rí mú náà ni wọ́n rí mú o. Tọ́lọ̀ bá nìkan rí mú kọ́, wọn ò ní rí mú náà ni. Wọ́n wá ń lọ bẹ́ẹ̀ títí wọn á rí mú, wọ́n á rí pé kínní ó sàfẹ́ lọ mọ́ wa lọ́wọ́ ni. Ṣé àfilẹ̀ kó lọ bẹ́ẹ̀ náà ni? Rárá o, àní fílẹ̀ kó lọ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú hadith tí Rafi ibn Khudayj tí ó gbà wá fún wa lọ́dọ̀ rẹ̀. Ẹ̀rí wọ́n ní níjọ́ kan ràkúnmí kan sá, ràkúnmí arákùnrin yìí kan sá. Ẹ̀rí ìwà ń lọ, àwọn èèyàn ń lé wọn orí mú. Ẹnìkan wá ní idà lọ́wọ́, ló wá mú idà ni, ló wá sín idà ni sára ràkúnmí yẹn báyìí, ó sì pa ràkúnmí yẹn, ràkúnmí yẹn bá wó lulẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ níjọ́ náà, ó ní ma nadda alaykum, ẹran èyíkéyìí ẹran, àbí ràkúnmí, àbí ewúrẹ́, àbí màálù, àbí ọ̀kan nínú àwọn ẹranko tó ṣe pé ẹ máa ń sìn lé, tó yẹ pé ó bá sá bó ṣe sá lọ ni, Ẹ má fi ilẹ̀ kó lọ o, ẹ ṣe kí ni, ẹ pa á gẹ́gẹ́ bí wọ́n ṣe pẹran yìí. Ẹ̀rí. Èkejì nínú àwọn tó ṣe pé a gbọ́dọ̀ ṣọ́ ní ìgbà tí a bá fẹ́ pẹran lára ẹran tí a fẹ́ pa, òun ni an yudhkara smullahi alayhi inda dhabh. Òun náà ni pé ká dárúkọ Ọlọ́run Ọba ní ìgbà tí a bá fẹ́ pa ẹran yìí. Ẹ̀rí nínú súnà, òun náà ni pé tá a bá fẹ́ dárúkọ Ọlọ́run Ọba, tá a bá sọ bísímìlá, kó má jẹ́ bísímìláhi nìkan la sọ, ká máa ní bísímìláhi wallahu akbar. Ó wà nínú hadith tí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tó ṣe pé Aisha sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam wípé ní gbogbo ìgbà tó bá fẹ́ pa ẹran, samma wa kabbar, ìmọ̀ sọ bismillah, ìsì máa sọ Allahu akbar. Nínú ẹgbà wa mi, gbólóhùn tí máa ń sọ ní gangan ni wọ́n mú wá fún wa, wọ́n ní Ànábì máa ń sọ pé kí ni o, bismillahi wallahu akbar. Ìfẹ́ rí mùsùlùmí kan tí ò mẹ́lẹ́ yìí sọ o. Jẹ́ pé gbogbo mùsùlùmí ló lè pa ẹran, gbogbo àwọn ọmọ wa náà lè pa adìyẹ fún wa, gbogbo àwọn ìyàwó wa náà lè pa pẹ́pẹ́yẹ, kò sí ẹnìkan tí ò lè ṣe irú eléyìí nínú wa. Kọ́ba mi àlekè ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìran kẹta náà ara májẹ̀mú tó jẹ mọ́ ohun tí a fẹ́ jẹ, òun náà ni májẹ̀mú tó jẹ mọ́ ọ̀bẹ àbí ohun tá a fẹ́ fi pa ẹran wa. Ẹ̀rí àwọn tí a fẹ́ fi pa ẹran wa, ó yẹ pé ká wò dáadáa. Ẹ̀rí wọ́n ní an takuna al-alatu, kó jẹ́ ohun tí a fẹ́ fi pa ẹran yìí, kó jẹ́ ọ̀kan nínú àwọn tó ṣe pé irin ni àbí òkúta tó ṣe pé ó mú tó lè gé nǹkan lẹ́jìjì lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí tí ó gé ọ̀nà tí ẹ̀mí ń gbà lọ́rùn ẹran wa tí a fẹ́ jẹ, ẹ̀rí yóò gé, ẹ̀jẹ̀ ó sì jáde. Àmọ́ ohun tá a sọ yìí kó má jẹ́ kí ni o, kó má jẹ́ ìkànnà. Gẹ́gẹ́ bí hadith tari tẹ́lẹ̀ tí anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ní ohun tó jẹ́ pé ẹran tó jẹ́ pé a bá ti ṣe kí ni o, a bá ti gé lọ́rùn tí ẹ̀jẹ̀ bá ti dà lára rẹ̀ tá a sì sọ bismillah, ó di jíjẹ náà nìyẹn. Àmọ́ kó má jẹ́ kí ni, kó má jẹ́ ìkànnà, bẹ́ẹ̀ náà ni kó má sì jẹ́ kí ni, kó má jẹ́ eyín la fi ṣe kí ni, la fi pa á. Ẹ̀rí tí ò bá ti jẹ́ ìkànnà, tí ò bá ti jẹ́ eyín, alhamdulillah, ká máa jẹun lọ. Nínú àwọn tó wọ abẹ́ èékánná àti eyín, òun náà ni egungun gba èyíkéyìí ọ̀nà tó egungun náà lè wá gbà. Ẹ̀rí bóyá egungun èèyàn ni tó ti kú, àbí egungun ẹranko, egungun màálù táwa pọ́n tó wá mú, àbí egungun nǹkan míì tó le dáadáa, àwa pọ́n ó wá mú, àwa ní òun la fi pa ẹran, èèwọ̀ ni o. Ẹ̀rí wọ́n ní nítorí kíni? Wọ́n ní nítorí pé àwọn egungun yìí nínú àwọn tí ó jẹ́ ẹran tí ó jẹ́ kíni o, tó jẹ́ oúnjẹ àwọn ọmọ ìyá wa nínú àlìjànú, òun ni egungun ń bẹ. Tábà ní ká fi pa nǹkan, jẹ́ pé yóò padà kó ẹ̀jẹ̀, tá sì ti mọ̀ pé ẹ̀jẹ̀ ńkọ́ ìdọ̀tí ni, a gbọ́dọ̀ fi egungun, a gbọ́dọ̀ fi pa nǹkan, a gbọ́dọ̀ fi egungun gún nǹkan kó wá jẹ́ pé òun la fi pa ló fi kú, táwa sọ ọ́ di oúnjẹ, haram ni jama. Jama lónílé wa, lálejò wa. Ní ìgbà tí a bá fẹ́ pa nǹkan, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa ní mélòó kan nínú àwọn ẹ̀kọ́. Nínú àwọn ẹ̀kọ́ yìí, òun náà ni àwọn ẹ̀kọ́ tó yẹ pé èmi àti yín a gbọ́dọ̀ gbìyànjú ká máa ṣọ́ ní ìgbà tí a bá ń ṣe kíni, ní ìgbà tí a bá fẹ́ pa nǹkan, tí a bá fẹ́ dúbù nǹkan. Àkọ́kọ́, òun náà ni pé ọ̀bẹ àbí ohun tá a fẹ́ fi pa nǹkan yìí kó jẹ́ ohun tó mú dáadáa, kó má jẹ́ pé ohun tá a fẹ́ fi pa nǹkan yìí kò ní mú, àwa kì í bọ ọrùn màálù yìí àbí ẹran yìí níkẹyìn náà a tún yọ, a tún wá sáré lọ gbé, a tún fẹ́ lọ mú mi, àbí gba fẹ́ lọ pọn, àbí gbogbo àwọn nǹkan tó jọ gbogbo kínní yóò máa mú ìnira wá fún kínní, fún ẹranko tí a fẹ́ pa tá a fẹ́ jẹ ni. Jẹ́ pé eléyìí gbogbo ìnira tẹ́ran ní bá ń rí, òun náà ni ó padà fà á tó yẹ pé ó ṣe kínní, yóò sọ di èèwọ̀ tí a gbọ́dọ̀ jẹ mọ́. Ẹ̀rí. Èkejì, òun náà ni pé ká dẹ́ ẹran wa, ká da dùbúlẹ̀ ní ìgbà tá a fẹ́ pa á.
Ká da dùbúlẹ̀ sérí ẹ̀gbẹ́ òsì, ká wá fi ẹsẹ̀ ọ̀tún lẹ̀, ẹsẹ̀ ọ̀tún ká fi lẹ̀ kó fi máa jà nígbà tí kíni o, nígbà tá a bá gé ọrùn rẹ̀ bùṣe títí ó fi dé gbé kíni o, ẹ̀mí ó bọ́ lára rẹ̀. Jẹ́ pé àwọn eléyìí náà ní ẹ̀kọ́. Nínú ẹ̀kọ́ náà ni pé a gbọ́dọ̀ pa ẹran, a gbọ́dọ̀ pọ́n ọ̀bẹ níwájú ẹran tí a fẹ́ pa. Nínú àwọn ẹ̀kọ́ òun náà ni pé ràkúnmí tá a bá fẹ́ pa, àìgbé ràkúnmí dùbúlẹ̀. Alhamdulilayi, lọ́dọ̀ tí wá ń bí àní ràkúnmí tá ń pa, àmọ́ ó lè wá ṣẹlẹ̀ ńjọ́ kan tó yẹ gbà wọn náà ní ràkúnmí tá ń pa, wọ́n ní àìgbé dùbúlẹ̀, ìdúró náà bẹ́ẹ̀ láti pa á kàn so kíni o, á so ẹsẹ̀ wájú rẹ̀ tòsì, á so kíni o, á so mọ́ nǹkan. Ẹ̀rí àwọn eléyìí náà ní ẹ̀kọ́ tó jẹ́ pé ó jẹ mọ́ àwọn oúnjẹ tá à ń jẹ nínú àwọn ẹran tá à ń pa. Ẹ̀rí jẹ́ pé èyí tó tọ́ náà láti máa nì, èyí tó sì tọ́ nínú àwọn tó jẹ́ pé à ń pa òun náà láti máa nì. Ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa ká tẹ̀lé òfin Ọlọ́run ọba, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe àṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ní ti kíkẹ́ tilé ayé tó bá di jẹ́ kìyàmà kó mọ́kàn gbọ́wọ́ kẹwa. Rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا.